Ọmọ ọ̀lẹ́sọ kíjì padìyàwó. Onímọ̀rọ́jú mo bá wọn gbé kan ọmọ ọ̀lẹ́sìn tọ́gbọ́ọ́rọ́gbọ́. Plenty Suratul Ikhlas for the late Harun, the great Harun, the legendary Harun, the progenitor of the Shutis of Lolo Iwoland, the matriarch of late Dr. Alhaj Sikiru Ayinde Barrister, the great Harun, whose reincarnation gave us Babatunde Alhaj Chief Babatunde Atanda Fadaka, a proud grandson of Shuti, a proud son of Iwoland, my legendary in-law, my ever-talented musician from Iwoland, a lovely brother, a kind-hearted brother. Your love for me and my family is superb. Olólùfẹ́ òdodo Alhaj Chief Apesinola of Ọlọ́ta Iwoland, Babatunde Àtàndá Fàdákà.
Bí kìnìún ké nígbó, Àtọ̀dá tí gbọ́ tí jù wá mi. Fàdá wọ́ndà ọba orin, mo tún ti dé. Àtọ̀dá Fàdákà ní ọ̀ṣíwájú. Everybody, Àtọ̀dá lágbọ́lé orin. Iṣẹ́ tó mọ̀ wá sí, tó mọ̀ pàmò ṣe, làtúbà débi. Torí àgbà kí. Àlàmú bọ́bá kú wa ó bọ́bá kú wa fèsù. Pírọ́fẹ́sọ̀ mo mọ̀ èyí jẹ́ ìwò ń pa. Dígí tí mo jí lọ́jọ́ ọjọ́ kan, mo fojú káàbùrò mi tó ń jẹ́ bí Lainat, ó wá bá mi nílé. Ọlọ́tún ti yá fún iṣẹ́ máa ti yá. Torí pòfẹ́sọ̀ mi, Àlàmú Adé, ó fẹ́ mọ̀ yẹn náà jẹ́ àgbà kí bọ́ọ̀bà gún wọn fún gbogbo fèsù. Àtọ̀dá mo máa ṣọ́mọ́ra o, mo níṣẹ́ tíyá.
How do I repay your love? It is my pleasure to rejoice with you on your birthday. Ẹ̀yin ò kúkú ń tata, you don't sell pepper. Ẹ ò mọ yọ̀ọ́tà, you do not know how to sell salt. Music is your occupation. Music is your life. Alhaj Chief Babatunde Àtàndá Fàdákà, congratulations on your birthday. I wish you long life and prosperity. On behalf of the entire youth of Iwoland, on behalf of all your numerous admirers across the globe, on behalf of Fadaka Fans Club, I celebrate you. I congratulate you. May God continue to grant you long life. Alhaj Chief Apesiniola, may God continue to grant you healthy life. Alhaj Chief Apesiniola, may God continue to grant you prosperous life. Alhaj Chief Babatunde Àtàndá Fàdákà, ẹ̀yin lọ́mọ Ṣùtì lọ́lọ́ Ìwó lódò ọba, ọmọ olúwo Àtàndá, ọmọ bíbóhùn, ọmọ ọ̀lẹ́sọ kíjì padìyàwó. Ó ní mo rọ́jú mo bá wọn gbé kan. Babátúndé Àtàndá, ọmọ ọ̀lẹ́sìn tó gbọ́ọ́rọ́gbọ́. Ẹ kú oríire ọjọ́ ìbí, ẹ̀mí yẹn á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọ̀la ńlá, àlékún owó, àlékún ọmọ àti àìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Aṣíwájú lẹ jẹ́ níṣẹ́ orin fújì, ẹ ò ní dèrò ẹ̀yìn. Olóyè Àpèsìnọlá of Ọlọ́ta Iwoland, we shall continue to celebrate. Alhaji, igba ọdún ọdún kan ni o.